Túndé Ojúgò. Alhamdulillah, ọ̀rọ̀ ẹ̀yìn ní. Àbámọ̀dá náà mú. Àti Túndé Ojúgò. Ojúgò. Ó ṣe ló ti ẹ̀kọ́ ọ̀dà sọ́ọ̀ bí mo ti ní ọ̀dà sọ́ọ̀.
Lónìí sí kankan.
Àpò ìlà wà.
Ìpàkó ni wọ́n ń pè ní nípínlẹ̀ Ọ̀yọ́.
Nípínlẹ̀ Ọ̀yọ́. Kìlà kókò. Egbègbè tí ègbè.
Egbègbè ìgbè. Egbègbè ìgbè.
Ìpàkó ni wọ́n ń pè bí.
Ẹ má ṣe mọ wọn, mò ń fún ẹ ní.
Ìpàkó ni wọ́n ń pè bí.
Ìpàkó ló ń pè.
Nípínlẹ̀ Ọ̀yọ́.
Nípínlẹ̀ Ọ̀yọ́ State.
Ìpàkó.
Ìpàkó lówó wọlé.
Ọlọ́run ó dé padà.
Wọ́n fẹ́ lọ sòkú ya mi.
Ọlọ́run.
Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Tọ́pìkì tipẹ́tipẹ́ mo fẹ́ wá sòkú ya mò ń bọ̀ ní.
Ká mú iṣẹ́.
Alhamdulillah. Alhamdulillah.
Sòkú ya mi mọ́ wá sí.
Alhamdulillah.
Wípé Buhari ló ba ayé jẹ́. Kò dẹ̀ ní san, kò ní san fún Buhari láyé.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Àwíṣẹ́ àfọ̀gbò.
Buhari, Muritala Muhammadu Buhari. Òun ló ba ayé jẹ́. Ọlọ́run bá nǹkan tiẹ̀ náà jẹ́.
Àmín Ọlọ́run. Àṣẹ sọ́yìn kò ní ká.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀. Ọdún 8 Buhari, òfò àtàdánù ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ó ti wá di ẹni àná.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan tí ò wá lẹ́kọ̀ọ́, wọn ní ká mọ bá àwọn bàbá wa fún Buhari. Buhari tó ba ayé jẹ́, ẹ̀bú. Buhari tó ba ayé jẹ́, ẹ̀bú.
Ẹ̀wá ní tí a ní a máa bú.
Ẹ̀wá ní kèmí mọ bú àwọn tèmi.
Ọlọ́run ní jẹ́.
Ohun tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́, ìlú Ṣakí la wà yìí. Mọ́tò àmọ̀tìgbé òkú.
A wà ní ìlú Ṣakí báyìí.
Lágbára Elédùmarè.
Ní Túnmiṣe Hospital.
Túnmiṣe Hospital ní Gẹdú Estate. Ẹ bèrè Túnmiṣe Hospital ní Gẹdú Estate, ibẹ̀ la wà yìí. Bàbá wa olóyè Sunday Igboho, wọ́n ti wà ní ìtòsí, kò sí aburú. Tá a fi rìn láti Èkó dé ilẹ̀ yìí, kò sí aburú kankan, àlàáfíà ni. Gbogbo àwọn tá a pàdé lọ́nà, wọn ni ká máa bá wọn kí àwọn bàbá, ká máa kí gbogbo ọmọ olókùú pé wọ́n kú ara fẹ́ra. À ń retí gbogbo ọmọ Yorùbá báyìí. Ẹ máa bọ̀ ní kíákíá kíákíá, ká lè tètè gbé òkú kúrò ní ìlú Ṣakí lọ sí ìlú Ìgbòho. Ọlọ́run Elédùmarè yóò ṣọ́ gbogbo wa dé o. Ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ ká bá ọlọ́pàá jà, ẹ má jẹ́ ká bá any uniform person jà. Gbogbo àwọn tá a wà ní uniform ni àbí àsí ní uniform, bàbá wa olóyè Sunday Igboho, wọn kì í ṣe jàgídíjàgan. Dandan ni wọ́n gbọ́dọ̀ wá sí ìyá wọn. Ẹ̀tọ́ ọmọ Yorùbá ni wọ́n ń jà fún. Ẹ mo ní ayọ̀ láti sọ fún wa pé tí a bá wo láti bí àìmọye ọdún
Koiki Media bringing the world closer to your doorsteps.
Jonathan tí wọ́n wà lórí oyè, gbogbo àwọn tó jẹ́ tiwọn láti Niger Delta, àwọn fún wọn ní amnesty. Nígbà táwọn kó ń bẹ̀ tí bàbá wa Buhari tí àwọn náà bọ́ sí orí oyè, gbogbo àwọn Boko Haram tí wọ́n rí tí wọ́n kó ń gbà náà láì mọye, wọ́n tún kó wọn lọ abroad, wọ́n ní kó lọ ṣe course níbẹ̀, wọ́n tún fún wọn ní amnesty. Owó ilẹ̀ wa yìí náà ni wọ́n lò. Bàbá wa olóyè Sunday Igboho, nígbà tí àwọn ń jà fún òun jajá kó pààyàn, wọn ò pààyàn. Àwọn ń sáré pé àwọn ọmọ ìyá wa tẹ̀ ń pa, àwọn ẹ̀gbọ́n wa tẹ̀ ń pa, àwọn bàbá wa tẹ̀ ń pa, tẹ́ ẹ̀ jẹ́ kán lọ sóko mọ́, àwọn ẹ̀gbọ́n wa tẹ̀ ń bá sùn lọ́tún lọ́sì tí ẹ̀ jẹ́ kán ráyè ṣe ìgbésí ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti já ìbálẹ̀ wọn. À ń fi eléyìí appeal sí bàbá wa tí wọ́n jẹ́ present president Nàìjíríà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé tá a bá ń sọ pé one Nigeria, one Nigeria, kò sí ohun tó ń jẹ́ one Nigeria.
One Nigeria is a scam, sir.
Láyé Jonathan, wọ́n fún àwọn ọmọ wọn tó jẹ́ ẹ̀jẹ̀ wọn ní amnesty o. Láyé bàbá wa Buhari, gbogbo àwọn Boko Haram àti Fúlàní tán rí, gbogbo wọn ni wọ́n fún ní amnesty. Bàbá wa Bọ́lá Tinubu, ọmọ Yorùbá lélẹ́yìí, nílẹ̀ ṣe. Wọ́n ní ayọ̀ láti sọ fún pé gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá àti gbogbo ọmọ Yorùbá àti state mẹ́jẹ̀ẹ̀jọ nílẹ̀ Yorùbá, wọ́n ní àwọn ti pawọ́ pọ̀ ní ilẹ̀ Yorùbá wa o, àwọn ti fún bàbá wa olóyè Sunday Igboho ní amnesty. Ìyẹn ló mú bàbá wa wálé, torí pé bàbá wa olóyè Sunday Igboho, wọn kì í ṣe ọmọ àlè, bẹ́ẹ̀ ni wọn kì í ṣe jàgídíjàgan. Mo wá bẹ̀ gbogbo wa, bàbá wa olóyè ti dé báyìí.
Wọ́n ti dé, wọ́n ti dé. Ẹ jẹ́ kí gbogbo wa jọ pawọ́pọ̀ ká gbé bàbá yìí lárugẹ láti sin ìyá wọn pẹ̀lú gbogbo àwọn ọmọ òkú tó kù. Ẹ ṣeun, mo tún padà bọ̀. Ìlú Ìgbòho la wà yìí, aago 10 àárọ̀.
Ṣakí, Ṣakí,
Ìlú Ṣakí la wà báyìí. A ní pẹ́ lọ sílùú Ìgbòho. Gbogbo wa, ẹ jẹ́ ká rìn ńlẹ̀, ká tètè bá wa níbí ní kíákíá. Ẹ ṣeun, mo ń padà bọ̀.
Wá kó Nàìjíríà jọ yẹn, gbogbo nǹkan tó jẹ́ ti tiwa gangan, tó jẹ́ gbogbo.
Tí a ti ń ṣetán láti máa lọ. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ pé ò ní mọ̀mú ló mú fún yín. Bó bá ṣe rí la ṣe máa máa fi hàn yín. Bó bá ṣe rí la ṣe máa máa jẹ́ kẹ́ máa rí. Ẹ̀yin èèyàn wa ní lórúkọ, ẹ má bínú wípé ó cut. Iṣẹ́ ọwọ́ location 9 tó ń pè ní Nàìjíríà nìyẹn. Koiki Media, bringing the world closer to your doorsteps.
Bó ṣe tóbi tó, bó ṣe pọ̀ tó, bó ṣe pọ̀ tó, ìjìyà wa.
Koiki
Ancestors.